Òṣùpá olómi róró. Òṣùpá olómi róró. Ọṣẹ́ tí o fi ń ránṣẹ́ yé o. Lálálẹ́ tí òun bá ti wọ̀ tán. Ó ń jẹ́ kí n ṣeré alẹ́ o. Nígbà tí mo wà ní.
Èmi ni Ọ̀gbẹ́ni Jìmí Olújìmí Adébóyè Ṣólánkẹ́, ṣùgbọ́n àwọn èèyàn máa ń pè mí ní Jìmí Ṣólánkẹ́ nítorí orúkọ tí gbogbo àwọn èèyàn tó ń mọ̀ mí bí eléré tó máa ń pè mí nìyẹn. A bí mi ní July 4 níjọ́ independence Amẹ́ríkà gangan gan lọ́jọ́ bí mi, ní nǹkan bíi ọdún méjìdínní 70 ló Èkó. Àti kékeré náà ni mo dẹ̀ ti ń bá wọn ṣeré wẹ́rẹ́wẹ́rẹ́ káàkiri ní orí ní skúlù wa. Mò ń kọ́ orin, mo tún ráyè láti kọ́ eré ìtàgé, mò ń lùlù, mò ń jó. Bóyá yẹn gan-an ni mo tiẹ̀ ṣe kọ̀yìn sí iṣẹ́ mi, nítorí mo gbà pé gbogbo ara ni oògùn nínú eré ṣíṣe jẹ́ fún mi.
Ẹ ṣé bàbá wa. Àwọn ibo gan-an lẹ ti ṣiṣẹ́ rí?
Ibi tí ti ṣiṣẹ́ pọ̀ o. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, mo ṣiṣẹ́ ní ilé ibi tí wọ́n ti ń tẹ̀wé, torí àwọn èèyàn mi fẹ́ kí n ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ àwọn òṣìṣẹ́ irin tó ń tu tó ń dè, engineer. Ṣùgbọ́n kò tẹ́ mi lọ́rùn kí n ti lọ kọrin látàlẹ́ àná kan wá gbé mi sórí àkàbà kí n máa wo ilẹ̀, kóun sì máa kùn mí lókè lọ́hùn, kí n sì máa wo ilẹ̀ báyìí, kí n máa wò pé torí ẹ bá balẹ̀ jì mí pé òní ó dùn. Ibi níbi yọwọ́ kúrò nídìí iṣẹ́ yẹn nù. Nìbàdàn náà ní Caxton Press lẹ́lẹ́yẹlé. Àtìgbà yẹn ni mo ti wá mú iṣẹ́ eré orí ìtàgé àtorin kíkọ, mo á mú bí iṣẹ́ títí ta tó fi ráyè lọ sí ilé ẹ̀kọ́ tó kọ́kọ́ dá fún àwọn òṣèré orí ìtàgé àkọ́kọ́ tó dá fún àwọn tó fẹ́ kọ́ eré orí ìtàgé ní Áfíríkà ní gbogbo ilẹ̀ dúdú, wọ́n pè ní School of Drama ní 1963 ní University of Ibadan. Wọ́n ṣa àwa bí ara wa jọ báyìí, bí àwọn Túnjí Òyelànà, Yomi Òbílẹ̀yẹ, Bẹ̀tí Òkòtiẹ̀ kọ́lọ̀ ń fọ̀run kẹ́, Martin Marion kọ́lọ̀ ń fọ̀run kẹ́ òun náà, èmi Jìmí Ṣólánkẹ́, àwa pọ̀ bẹ́ẹ̀ ṣá o, àtóbi 20 lóríṣiríṣi bẹ́ẹ̀ tí a kọ́kọ́ lọ sí iléèwé yẹn. Nígbà tí a ṣe tán, nígbà tí a ṣe tán, wọ́n dá a dúró síbẹ̀, wọ́n wá ń lò wá bí olùkọ́ fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ wọlé. Ibẹ̀ mo wà títí títí tí fi gbọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi ní Institute of African Studies nílé Ifẹ̀ ni mo fi wá wá sílé Ifẹ̀ ní 1969. Mi ò sì tí ì kúrò Ifẹ̀ láti gbà yẹn. Kí n ti lọ kọrin látàlẹ́ àná kan wá gbé mi sórí àkàbà kí n máa wo ilẹ̀ kóun sì máa.
Òṣùpá olómi róró. Òṣùpá